Oníbèrè béèrè pé tí wọ́n bá ń ṣe jámù lọ ní mọ́ṣáláṣí tí wọ́n kí ìrun papọ̀, bí wọ́n kí sọ̀látùl Maghrib àti ìṣá papọ̀. Ìgbà tó ń wá dé mọ́ṣáláṣí, òun bá ìmáàmù tí ń kí rákà ẹlẹ́kẹta lọ́wọ́ nínú ìṣá. Oníbèrè sọ pé kí ni àwọn ó ṣe nígbà táwọn tí kírun, àwọn tí kí Maghrib tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn sì tí kí ìṣá, àwọn sì bá wọn tí wọ́n kí ìṣá lọ, báwo làwọn ṣe ṣe tán?
Tó bá jẹ́ pé Maghrib àti Ìṣá ni wọ́n ṣe ni wọ́n kí papọ̀, so yé, so tó bá jẹ́ pé ọba kí ló ní pé imam ọba wọn níbi Maghrib tí wọ́n kí, so tó bá Maghrib, so yé, tó bá bá wọn níbi tí wọ́n kí Maghrib, ọ náà jẹ́ wọn náà ni. Nítorí bá bọ́ fún bẹ́ẹ̀ yóò mú wa ìyá yóò pè lẹ́yìn ìgbà tí wọ́n bá sálámà. So yé, nítorí pé wọn bá ti gbé òun kejì dìde tí wọ́n ṣe tí wọ́n fi iṣẹ́ ìtàn fẹ́ kí papọ̀ mọ́ Maghrib, so that òun náà bá wọn kì í bá wọn bẹ̀rẹ̀. Tí wọ́n bá ti gbé dìde sí ọlọ́jọ́ àwọn bẹ̀ náà bẹ́ẹ̀ kan náà. So yé, tó bá jẹ́ pé wọ́n ti kí Maghrib tán bẹ́ẹ̀ ṣe gẹ́gẹ́ bí ẹ̀sìn ká fún ẹ̀sìn ká níbi question ẹni tó béèrè, so ó ń tàn yóò kò lè wọlé pẹ̀lú àníyàn ìṣá ẹ̀, kò lè wọlé pẹ̀lú àníyàn Maghrib lẹ́mi tó tàn táwọn onímọ̀ sọ. So torí pé ní ìrun fọ́tò òrùn méjì ti yàtọ̀ síra wọn. Olóko mẹ́rin ní ìṣá, olóko mẹ́ta ní Maghrib. So that ẹni tí ń kí Maghrib kò lè kí ní ẹni tí Maghrib, ẹni tó bá fẹ́ kí Maghrib kò lè kí lẹ́yìn ẹni tí ó ń kí ìṣá. So yẹ kò lè kí lẹ́yìn tó ń kí ìṣá. Lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n sọ pé èèyàn lè kí ẹnìkan ẹ̀sọ́ ẹni tó bá san gbèsè, so yẹ tí irun méjì bá yàtọ̀ síra wọn, ó lè kí ní ẹ̀yìn imam tí ń kí irun tó ń kí lọ́wọ́. So yẹ èèyàn lọ́dọ̀ tí wọ́n lè yẹn lọ́dọ̀ àwọn Shafi'i àti Hanabila. So lápèjúwe ń sìn, àyílà àti asri ń kí, ẹnìkan àti onígbèsè àyílà lọ́rùn, so wọ́n bá imam tí ń kí asri lọ́wọ́. So lọ́dọ̀ àwọn Shafi'i àti Hanabila, àwọn sọ pé ó lè kí àyílà lẹ́yìn tí ń kí asri wọn. Tó bá kí wọ́n bá kí tán bá sálámà, yóò ẹsẹ̀ kí asri tiẹ̀. So tó bá sì rẹ̀ ní tí wọ́n jọ kí jama bá láìfi lórí pé jama méjì tọ́ àbí jù bẹ́ẹ̀ lọ nínú mọ́sálásí kan. So ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn Malikiya àti Hanafiya, ẹni tí ó bá fẹ́ tó bá ní gbèsè àyílà ní lọ́rùn kò lè kí ní ẹ̀yìn ẹni tí ń kí.